Jọ, mo fẹ́ bí ẹ. Ìjọ́ ògàngàn ló fẹ́ wá mú ìyàwó ẹ̀?
How are you, baby?
Ẹ káàbọ̀ sá.
Láfídára, pẹ̀lẹ́ kúlé.
Ẹ sá.
Gbà mí, gbà mí o, wọ́n tún júwe ọ̀nà fọ́mọ mi ní ilé ọkọ ẹ̀. Ó tún ṣe báyìí, ó yá, let's go. Èmi, ayé mi, ṣé mi mọ bí ìfánú mi yìí?
Bá a ṣe máa ń ṣe nìyẹn ma.
What stupid tradition is that? What do you mean by bá ṣe máa ṣe nìyẹn? So gbogbo nǹkan tí mo ti ń kọ́ ilé láti jọjọ́ yìí, ó mú lò.
Mo ṣe máa mú lọ. As the wife of this house, èmi tó jẹ́ wípé èmi ni mo bímọ fún ọkọ wa, mo ní láwùn. Ṣé oúnjẹ tó ń sè kò tí ì jiná ni? Àbí ṣé orúkọ ẹ̀ ò kí?
Yé! Bí ẹ ti dà.
Jẹ́ kọ́kọ́ rí ẹ náà. But everywhere blow. Ah, Láwùn mi, ó gbá mi létí.
Màá tún gbà mí. Tó bá tún mẹ́sàn-án, màá tún gbà mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tí bá nù ẹ̀ tó yẹ ẹ á ṣì ẹ mọ̀.
Tí ẹ tánu lé.
Tí yálà jẹ́ ẹ̀ta.
Tí ẹ tánu lé.
Tí yá ẹ̀ta ni mò ń sọ.
Àmà bá tiẹ̀ jẹ́.
Èmi yálà jẹ́ lọ.
Bèrè lọ́wọ́ ajá tó pè níyàwó Láwùn mi wípé kí ni reason tó fi gbá mi létí tójú mi blur.
Ó la orúkọ mọ́ ìyá ẹ lórí.
So àtìyá àtọmọ ló ń gbọ́. Ẹ bá mi wá béèrè lọ́wọ́ ìyá mi yẹn wípé kí ni ìdí tó fi gbá mi létí.
Láfídára, you are stupid for disrespecting my wife.
Láwùnmí, you are very, very, very extraordinarily stupid for slapping me.
Láyé kábà ló wà níwájú ẹ yìí.
Láwùnmí, ọlá Olúwa la fi ń dá àlọ́ máa wà wájú ẹ̀.
Ẹbí máa ní mo bẹ̀ sọ̀rọ̀.
Àbáyé kúrò lẹ́gbẹ̀ẹ́ mi lọ.
Kí ló sọ ọmọ ìbáyìí jọ́ bẹ́ẹ̀?
Bíbí o, bíbí bíbí lẹ̀. Ṣọ́bí.